Elédùmarè, kábíyèsí rẹ Elédùmarè, Ọlọ́run ọba alágbára ńlá, ọba lèwí lè ṣe, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba lánàá, ọba lẹ́nìí, ọba lọ́jọ́ gbogbo, Ọlọ́run ọba láàyè, Ọlọ́run ọba òkú, kábíyèsí rẹ ọba kì, kábíyèsí rẹ ọba gbangba. Elédùmarè lọ́ba iwájú, Ọlọ́run ọba náà sì tún lọ́ba ẹ̀yìn, òun kan náà sì tún lọ́ba àárín gbùngbùngbùn. Ọlọ́run ọba o, ọba ọ̀kan ṣoṣo, ọba tí ò lẹ́gbẹ́, Elédùmarè tí ò lọ́gàá, ọba àjùlọ lórí ohun gbogbo. Lẹ́yìn Ọlọ́run ọba, Ọlọ́run ni Ọlọ́run tí ò sírú rẹ̀ mọ́, tí ò sì lè sírú rẹ̀ láéláé, ọba alágbára lórí ayé àtọ̀run. Ọlọ́run ọba mi o, òpómúlérò gbogbo ẹ̀dá, ọba tí kì í sùn, Ọlọ́run tí kì í jẹ, ọba olùṣọ́, olùdáàbòbò. Ọlọ́run mi o, Ọlọ́run àwa, ọba yín, ọba ìwọ, Elédùmarè ọba gbogbo mùtúmùwà, alágbára lórí alágbára, olùfinilọ́kànbalẹ̀ lórí ẹlẹ́tàn, olùfúnni nírò òdùnnú lórí ẹni ṣáátá, olùṣọ́ lórí ẹni tí ń ṣọ́ni. Kábíyèsí rẹ Elédùmarè, Ọlọ́run ọba o, ọba tí orúkọ rẹ̀ ga jùlọ, ọba gbogbo àgbáláyé pátápátá, ọba aláṣẹ kan ṣoṣo lọ́jọ́ ìdájọ́, kábíyèsí tó yẹ ní sísìn, Elédùmarè tó lẹ́bùn oníyebíye lọ́dọ̀, tó fi ń tani lọ́rẹ bó bá ti wù ú, ọba tí à ń kí tí ń kí ni, ọba tí ń múni tá a lè mú, ọba tí ń nà ni tá a lè nà, òun ló ń pa ni tá a lè pa, ó ń la ni a ò sì lè là. Arábùsọ̀lá, mo mọ̀ pé gbogbo ènìyàn àgbáyé pátápátá ló nígbàgbọ́, ohun olúkúlùkù gbàgbọ́ ṣe bóun ló ṣọ̀tọ̀ọ̀tọ̀, ṣé bí àìmọye Ọlọ́run ló ń bẹ láyé, àmọ́ Ọlọ́run tèmi ń sọ̀rọ̀ nípa rẹ̀, Ọlọ́run gbogbo ọba ayé pátápátá ni. Bẹ́ẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀, ojú kan ṣoṣo tó gún wá sí ló ti ń ṣọba ayé àtọ̀run pátápátá porogodo tí ó sì ká láyà. Ọ̀pá kan ṣoṣo ní Fúlàní kúkú fi ń dàgbà màálùú. Kábíyèsí rẹ̀ Elédùmarè, iwájú ilé ayé tọ́lọ́wọ́n ọba ni, ẹ̀ǹkùlé ilé ayé tọ́lọ́wọ́n ọba ni, apá ọ̀tún tààrà tọ́lọ́wọ́n ọba ni, àti apá òsì gerege tọ́lọ́wọ́n ọba ni, pẹ̀lú àárín gbùngbùngbùn ní tẹlẹ́dùmarè ọba mi, ọba ọ̀gá àgbà. Ọba mi tó ní máa wí, Elédùmarè tó tún ní máa wí mọ́, adákẹ́rọ́rọ́ bí odò tí ò lè gbéni lọ, arẹ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bí ejò tí ò lè jà, alágbára kan ṣoṣo, oníṣègùn kan tó lé ńlẹ̀ tí ń yí kádàrá padà bí ó bá ti wù ú, ọba tí ò sírú rẹ̀ mọ́ láé, tá a sì lè rírú rẹ̀ mọ́ lóde ayé àti ọ̀run. Kábíyèsí Ọlọ́run ọba mi o, ọba tí ń foyún tani lọ́rẹ tí ò sì lè lóyún, a sì fọmọ ṣe ni láǹfààní bẹ́ẹ̀ òun ò sì lè bímọ. Kábíyèsí tó dá ikú tí kò lè pa, ọba tí ń pani, ọba tí ń tún jíni dìde, a sì ṣèdájọ́ oníkálukú pẹ̀lú ìrọ̀rùn. Arábù Ìṣọ̀lá, mo gbé títóbi fẹ́lẹ́dùmarè, ọba kábí kò sí, elédùn tó mú àrè, ọba aláṣìírí tó bo ara rẹ̀ láṣìírí tójú kankan ò lè rí, Elédùmarè ọba ọ̀gá àgbà, tọ́ba ayé kankan ò lè fọwọ́rọ́ tì sẹ́yìn láláì ní kàbùkù. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Àtùrọ̀ òfò Abíọ́dún lòbí sọ mí, Arábù Ìṣọ̀lá, mègídà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káàfàtà làwọn tèmi ń pè mí, èmi apẹ́rẹ́ mi ní màjèsín pèrèpèrè, ọmọ oníṣàgá òkúmasì, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta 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 ní ṣàgá nílé bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ ọmọ Yẹ́sùfù bá ń gbóṣe ìlọ̀ ládò odò nípínlẹ̀ Ògùn, aníyàláyé aní bàbá lọ́run, akúrú má ṣe yàn jẹ ẹkùn ọkọ làbákẹ́ méjì pọ̀, èmi lọ́mọ àfa àgbà àrólé kan ṣoṣo tó ń bẹ lágbàáyé.